Kò sí ìmọ̀ kan tó sọnù, kò dẹ̀ sí ìmọ̀ kan tó ń jẹ́ haram. Mo mọ̀ kéwú lóòótọ́, Ọlọ́run fún mi ní nǹkan tí mo lè mọ̀ mọ̀, Alhamdulillah.
Alhamdulillah rabbil alamin.
Àmọ́ kò lè dàbí, mi ò lè dàbí bàbá tó bí mi ẹ̀.
Allahu akbar. Bismillahir Rahmanir Rahim. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bàbá Maulana Sheikh Adam Abdullah Al-Ilori. Àlékún ìkẹ́, àlékún gẹ̀, àlékún òjò, ìdẹ̀kùn sínú kábàrí wọn àti kẹ́látọ̀dọ̀ Ọlọ́run kó máa bá wọn àti gbogbo àwọn tí wọ́n ń jẹ́ usra markaziya tí wọ́n ti bọ́ sálkìyàmà, àwọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣe bàbá lágége lẹ̀, tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, kọ́rọ̀ kó bá foríjì wọn. Àwọn àlùfáà àti bàbá Mọ̀lánà Sheikh Adam tí wọ́n mú mi mímọ̀ lọ́dọ̀ wọn, tọ́lọ́n fi wá ṣe mímọ̀ wọn ní ibùdó téèyàn ń wẹ̀ téèyàn ò wẹ̀ já, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Barka wala nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Bàbá àgbà lágége tòní, bàbá olóríire, bàbá olóríire, bàbá olóríire, ìmọ́lẹ̀ tí gbogbo ayé ń jẹ̀rán tó kò dúró lórí àwa mùsùlùmí nìkan, àtàwọn ẹlẹ́sìn míì náà pé àá Ọlọ́run má pa bàbá yìí, Ọlọ́run ò wọlá ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, Ọlọ́run jẹ́ ká gbádùn bàbá pẹ́pẹ́pẹ́. Albarka wọlá nabi wa Muhammad. Ayé tí ń gbádùn wọn, kọ́lọ́run tún jẹ́ káwọn náà tún gbádùn ra wọn pẹ́pẹ́pẹ́. Albarka wọlá nabi wa Muhammad. Gbogbo ayé wọ́n ti jókòó, wọ́n fẹ́ gbọ́ ohun albarka, wọ́n sì fẹ́ gbọ́ gbólóhùn sálámà tí máa mú dùnú wá lẹ́nu bàbá lágége. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá lágége láwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah, ajánásí àgbà, wọ́n ní kan náà sálámà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá lágége wọ́n ní kí muhaddis káwọn náà kí wọ́n sálámà sí gbogbo àgbáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Lọ́dọ̀ bàbá lágége kò sí àsìkò kan tí yẹn máa fi ṣeré. Kódà bàbá lágége wọ́n tún ń ṣe ìdúpẹ́ ọjọ́ òbí tí wọ́n ń ṣe ìdùnnú rẹ̀ tán dúpẹ́ fọ́lọ́run, wọ́n tún kọ́ wa lẹ́kọ̀ọ́ náà ni wọ́n ní àtọ́ a ti jẹ́ kéèkì ká wá padà síbi ẹ̀kọ́ wa. Kéèkì náà ò tí ì tanná, a ti ń jẹ́ lọ, àmọ́ ẹja gbé gègé ká tún mú ìwé wa tá a fi ń kọ́ ẹ̀kọ́ lórí ẹ̀kọ́ tẹ́ ń kọ́ wa ní gbogbo ìgbà lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu. Àti wá débi ẹ̀ka al-istishraf al-mustaqbali inda al-allamati al-Ilori. Báwo ni bàbá Mọ̀lánà Sheikh Adam, báwo ni wọ́n ṣe ń invent talent, báwo ni wọ́n ṣe ń invent quality àti skills lára ọmọ kéwú? Ibẹ̀ ládé ibi tẹ́ kọ́ wa dé ní al-maharat wal-mawahib inda al-allamati al-Ilori. Akramakumullah.
Ṣáájú ká tó bọ́ síbi ibẹ̀ yẹn, Ó sọ̀rọ̀ kéèkì.
Anakumullah. Akramakumullah.
Àwọn nǹkan kan wà tó yá sí pé ó lè má sí nínú àṣà wa.
Anakumullah.
Àmọ́ tá a bá rí tó bá súnmọ́ nǹkan tó jọ mọ́ Islam,
Allahu akbar.
èèyàn á máa ṣe.
Allahu akbar.
Ká jẹ kéèkì ń jọ tá a fi ń ṣe ìrántí pé ọjọ́ tán bí ni, kò sí èèwọ̀ ńbẹ̀.
Allahu akbar.
Kò sí èèwọ̀ nínú ẹ̀, nítorí pé ẹni tẹ́sìn òye náà máa ní pé ah, wọ́n ń jẹ kéèkì, wọ́n ń bọ́ kíní ẹ̀sìn òye ni.
Allahu akbar.
Tá a bá bímọ, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣe, àwọn bàbá wa máa ń ṣe ń gbà kan kó tó di pé gbogbo ẹ̀ wá ń bẹ àwọn àṣà oríṣiríṣi. Èyí tí wọ́n ń ṣe yẹn, wọ́n rẹ̀ bá nínú súnnà ni.
Sallallahu alayhi wa sallam.
Tá bá kọ́kọ́ bímọ kalẹ̀ báyìí, Ànábì ó fi oyin sí wọn lẹ́nu, sí ọmọ tá a bí yẹn lẹ́nu.
Allahu Sallam.
Yóò mú dàbí dùn, yóò jẹ, yóò wá fi sí ọmọ yẹn lẹ́nu.
Allahu akbar.
Ẹ́
Tahnik.
Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, àpẹẹrẹ yìí pé ókè ó dáyé nìyẹn.
Allahu akbar.
Nǹkan tá à ń jẹ nínú ayé yẹn, òun náà jẹ.
Allahu akbar. Allahu akbar. Pé kó rí adùn ayé jẹ.
Kó rí adùn yẹn jẹ.
Allahu akbar.
Òun ni.
Ah, ah.
So ẹni tẹ́sìn òye tí nǹkan kan òye, òun ló máa
Allahu akbar.
Ló máa pa ní kíní.
Àní bí wọ́n bá ti jókòó ti bàbá láyé, èèyàn ó kẹ́kọ̀ọ́.
So ìyẹn lórí ìbéèrè yẹn, kí n fi sáré fèsì.
Pé kéèkì o kò í ṣe kò ń ṣe wọ̀.
Kò ń ṣe wọ̀, kò ń ṣe haram.
Haramu.
Táwọn náà bá gbé dàbínú náà tá ń jẹ́ dédé kéèkì náà ni.
Dédé kéèkì ni.
Sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run kó wá járí pé ìbéèrè yìí, Mọ̀lánà Sheikh Adam, báwo ni wọ́n ṣe ń rí tálẹ́ǹtì lára ọmọ tí wọ́n dẹ̀ máa ń upgrade ẹ̀, tí wọ́n build ẹ̀, tọmọ yẹn náà fi mọ̀ pé mo ní nǹkan báyìí lára, tí ó máa wá excel níbi iṣẹ́ tí bàbá bá ṣe lára rẹ̀? Akramakumullah. Tanmiyatul maharat wal mawahib.
Téèyàn bá jẹ́ mọ̀rọ́bì,
Akramakumullah.
Mọ̀rọ́bì yẹn, ara ẹ̀ ló wà nínú ilmu nafsi yẹn.
Akramakumullah.
Kó tó di pé bóyá o fẹ́ máa ṣe kinní kan, àwọn nǹkan tó kọ́kọ́ máa kọ́ nìyẹn. Wàá mọ ọmọ wo nígbà tó wà furukul alfurukul fardiya, Differences, wàá mọ̀ lára àwọn tọ́lìbù tó wà níwájú ẹ̀.
Individual differences.
Individual differences yẹn, tó bá mọ̀ lára àwọn kìíní, wàá mọ̀ ọmọ tó ní suratul faham
Allahu akbar.
àti tó ní bọ̀tí ulfaham àti ẹni tó ní rọ̀dí ulfaham.
Akramakumullah.
Ẹni tó máa ń sáré gbọ́ nǹkan yé àtẹni tí ó láàrin wọ̀ntúnwọ̀nsì yẹn ló máa, àtẹni tó máa wà níwọ̀ntúnwọ̀nsì àtẹni tó já sí pé ó máa lẹ nígbà tí ó ń gbọ́ nǹkan yé.
Akramakumullah. Akramakumullah.
Wàá ní wọn nínú kíláàsì, wàá mọ̀ wọn. So àwọn baba Sheikh Adam gẹ́gẹ́ bí mọ̀rọ́bí,
Radiyallahu ta'ala anhu. Akramakumullah.
wọ́n kó àwọn ọmọ wá síwájú wọn, wọ́n á mẹni tó ní faham, suratul faham yẹn. Wọ́n á nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí fi nǹkan lé wọn lẹ́nu, wọ́n á ní ẹni tó yá sí pé fáàmù ẹ̀ Mutawasitul faham, ó wà bọ̀tí.
Mutawassitul fahm. Aywa.
Wọ́n á dẹ̀ lẹ́ni tó já sí pé ó wà rọ̀dí.
Akramakumullah.
So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ̀kan nìyẹn.
Akramakumullah.
Lẹ́yìn yẹn, inú àwọn ọmọ tó wà nínú class, wàá rá àwọn ọmọ tó já sí pé eléyìí kò ní fáàmù ni, ó ní nǹkan míì. So because inú fùrúkù fàrdíyà ni, kò ní fáàmù ni, ó ní nǹkan míì. Eléyìí ò ní nǹkan tẹ́lẹ̀ ní, eléyìí ò ní nǹkan tẹ́lẹ̀ ní.
Ọmọ kan ò ní wà kókàn useless.
Rárá, kò sọmọ tó useless.
Allahu akbar.
Ọlọ́run gan kò dá wa dọ́gba, kò tiẹ̀ kò á dá wa useless.
Allahu akbar.
Àyà yẹn tún ń sá mi nísìn, àmọ́ kí n mú túmọ̀ ẹ̀ jáde, ajánásì bóyá wàá rán mi létí. Rárá, ẹ ṣàrọ̀rà fi mí lè báyìí. Ọlọ́run ní pé gbogbo èèyàn la fún ní fáàmù.
Alhamaha
Alhamaha fujuraha wattaqwa Wa nafsin wa ma sawwaha fa alhamaha fujuraha wa taqwaha.
wa nafsin wa ma sawwaha. Akramakumullah.
Alhamaha fujuraha wa taqwaha.
Allahu akbar.
So Ọlọ́run ní pé wa nafsin wa ma sawwaha, ẹ̀mí bá ṣe dá wọn ta Nafsu yẹn kò ń ṣe nafsu, o lè tú sí nafsu mímí.
Akramakumullah, litanafus.
Bitanafus.
Akramakumullah.
O lè tú sí nǹkan tó wọ́n.
Ah ah.
Aha. O lè tú sí ara yìí.
Allahu akbar.
Yẹn pé wà nafsin, sórí òun fi nafsu, ẹ̀mí òun fi búra.
Masawaha.
Wà máa sàwáhà, àti nǹkan tí bá ṣe Bá ṣe program ẹ̀.
Program. Allahu akbar.
Alhamaha.
Fa alhamaha.
Wa taqwaha.
Waha.
Àwa fi mọ ẹ̀mí kọ̀ọ̀kan.
Allahu akbar.
Fujuraha wa taqwa, bí ó ti bẹ̀rù Ọlọ́run mọ́, ọ̀nà tí ó tọ̀ tí ó fi bẹ̀rù Ọlọ́run a fi mọ̀. Wa fujuraha, ọ̀nà pòkí a fi hàn. So ilham òun ni ìyẹn. So tí ó máa wá ilham yẹn, kò sẹ́ni tọ́lọ́run ò fún, kò sẹ́ni tó useless.
Akramakumullah.
So ìdí nìyẹn.
Pé bàbá bẹ́ẹ̀ bá ṣe jẹ́ mọ̀rọ́bí.
Bá ṣe jẹ́ mùrọ́bí. So ẹni tó bá jẹ́ mùrọ́bí tó good, tó dá parí nínú kíláàsì, ó gbọ́dọ̀ ti mọ̀.
Allahu akbar.
Discover gbogbo ẹ̀.
Ó máa discover gbogbo ẹ̀ lára ọmọ kọ̀ọ̀kan. Bàbá discover ẹ̀ lára wọn ni.
Allahu akbar.
So tí ìbéèrè mi bá tún wà.
Ẹ lára discovery tí bàbá ń discover lára ọmọ ẹ ti tú wálẹ̀ níbi pé gbogbo ọmọ kọ́ ni wọ́n rí bákan náà.
Ààbò gbogbo olè ló bá kan náà, mistake tá à ń ṣe nìyẹn.
Allahu akbar.
Ah, kò sí ìmọ̀ kan tó sọnù, kò dẹ̀ sí ìmọ̀ kan tó ń jẹ́ haram. Ìmọ̀ ni.
Kọ́.
Kọ́, tó bá kọ́, tásìkò lílo ẹ̀ bá tó, wàá mọ̀, wàá lò ó. Bẹ́ẹ̀ ni. So bọ́ tí wípé ìmọ̀ yẹn haram ni, eléyìí haram ni, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, kò pé kankan ní haram. So kí ni mo mi ń fẹ́ ká kán gbé mi jìnnà.
Akramakumullah.
So bọ́lọ́run ṣe ṣe gbogbo ẹ̀ nìyẹn.
Anakumullah. Ibi mọ̀rọ́bí yẹn náà ni níbi ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa, ẹ jẹ́ ká mọ̀ pé Mọ̀lánà Sheikh Adam kò sí bọ́mọ ṣe rí lọ́dọ̀ wọn, wọ́n ti mọ ibi tó wúlò sí. Ẹ wá jẹ́ kí wọ́n ká mọ̀ pé lára mọ̀rọ́bí Sheikh Adam jẹ́.
Lẹ́yìn náà, àwọn ọmọ kan tún wà, kì í ṣe gbogbo olùkọ́ lónìí, àmọ́ dẹ̀ yẹ kí gbogbo olùkọ́ mọ̀. Wọ́n á máa pe lọ́dọ̀ àwọn ní mọ́sárì, àwọn kan ó sì wà lọ́dọ̀ wọn dì sí i pé ilmul kafi, àtẹ́wọ́ báyìí, ó ní gbogbo bó ṣe rí, ó láwọn tó yé.
Akramakumullah.
Ó ní reading.
Ó ní reading wọ́n ń kà pé àtẹ́wọ́ labálà, a ò mẹ́ni tó kọ́, òwe Yorùbá náà ni. Ìlà tó mẹ́ni tó kọ́ tó bá yẹn, ó nítumọ̀, kò ṣàdédé débẹ̀. Ìlà ọwọ́ mi kò jọ tiẹ̀.
Akramakumullah.
Ìlà tẹnìkọ̀ọ̀kan wa kò jọ tẹnìkọ̀ọ̀kan, kò jọra wọn.
Ọlọ́run ti parí ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan lọ́lọ́run ti parí. So tá à ń sáré, tá a bá ti dé ilé ayé, tá a máa ń sáré ẹ̀ kiri pé rárá, eléyìí,
Ti lágbájá.
Mo fẹ́ jù ú lọ, mo fẹ́ ṣe rárá.
Mo gbọ́dọ̀ tó, mo gbọ́dọ̀ jù
Mo gbọ́dọ̀ tó, mo gbọ́dọ̀ jù lọ. O kádàrá tiẹ̀ ọ̀tọ̀. Wọn bí ń jọ́ kan náà, tán bá bí ń jọ́ kan náà, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́gbà, ìṣẹ́jú jura wọn lọ.
Ṣẹ̀rí ìṣẹ́jú tó jura wọn lọ yẹn, ó ti yí nǹkan padà.
Allahu Akbar.
Wọ́n bí mi ní déètì kan, wọ́n bí lágbájá ní déètì kan náà, àsìkò kan náà kọ́ náà máa bí wa. Tèmi lè jẹ́ àárọ̀ kí ti ẹjọ́ sàn. Láàárín àárọ̀ yẹn wákàtí yàtọ̀, ìṣẹ́jú yàtọ̀. Láàrin ọ̀sán yẹn ìṣẹ́jú yàtọ̀, wákàtí yàtọ̀.
Allahu Akbar.
So bó ṣe yàtọ̀ yẹn bẹ́ẹ̀ la ṣe máa máa yàtọ̀ tọ̀ síra wa,
Allahu Akbar.
tí tẹnìkan ò sì ní dí tẹnìkan lọ́wọ́.
So lára iṣẹ́ olùkọ́ tọ́lọ́ ní kí bàbá Mọ̀lánà Sheikh Adam kí wọ́n gbáwájú ń bẹ̀ tí wọ́n sì tó sì dá wọn lójú dáadáa. Ẹ ti bá wa yá pé ọmọ mi sari'ul fahm, ìmí bati'ul fahm, ìmí mutawassitul fahm. Látara àwọn tí bàbá discover yìí, ṣé òun náà ni ó jẹ́ kí bàbá gbé tọ́, ìwọ ti kéwú tán, ìwọ náà tún dúró máa kọ́ àwọn ọmọ, ó yá ìwọ dúró má dúró lọlẹ̀ Lárúbáwá àbẹ́yìn ẹ máa lọ sáwọn nǹkan yìí.
Ìyẹn ọ̀tọ̀ nìyẹn. Ẹlòmíì wọ́n rí i pé ó lẹ ní kíláàsì wọn, but ìlú tó ti wá yìí, wọ́n nídìí Ó nọ̀sẹ̀, wọ́n nídìí ẹni tí ó lágbọ́yé tí ó ṣe kíní, wọ́n wá dá dúró.
Ó nà sẹ̀ díẹ̀.
Wọ́n bá dá dúró yẹn, wọ́n fẹ́ máa under train yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé kò ní sẹ́ kò wà sẹ́rí olùfahàm.
Akramakumullah.
Ó yá, máa ṣe nǹkan báyìí pẹ̀lú mi, máa ṣe nǹkan báyìí pẹ̀lú mi.
Fil i'ada ifada.
Fil i'ada Ìfàdà.
Ifada.
So ń bi pípàrà nǹkan, àǹfààní wà ń bẹ.
Allahu akbar.
Kẹ́ni á rò yìí pé ah, èmi ni mo ti tó ṣéwà Adam, mo ti tó, mo ti díẹ̀ ló kù kí n jù lọ.
Ibi tá a ti mú nǹkan tún kún bẹ́ẹ̀.
Ẹ jọra yín.
Allahu akbar.
Lápèjúwe, èmi nísìn ọmọ ni mo jẹ́
sí bàbá.
Sí bàbá.
Radiyallahu ta'ala anhu.
Ọmọ ẹ̀jẹ̀ ni o, kì í ṣe pé bóyá gbogbo wa ọmọ ni.
Akramakumullah.
But ọmọ bíbí ni mí. Nígbà tí mo jẹ mudir, ẹni àwọn èèyàn sọ fún mi pé ahẹ́n, iṣẹ́ tí wàá dé kíní ìsìn, kó máa ṣe wáàsí bí ọba ṣe ń ṣe, kó máa ṣe tẹ̀fsíìrì bí ọba ṣe ń ṣe lọ́sàn-án, wáàsí lálẹ́, kó máa ṣe bẹ́ẹ̀ nínú ààwẹ̀, kó máa gbogbo nǹkan tí bàbá ń ṣe yẹn kó máa ṣe.
Tẹ̀fsíìrì lọ́sàn-án,
Èsì tí mo fún wọn ní pé à rárá, Ọlọ́run ò dá mi fún nǹkan yẹn.
Allahu
O gbọ́dọ̀ mọ nǹkan tọ́lọ́run dá ẹ fún.
Allahu akbar.
Ìtorí pé mo jẹ́ ọmọ kí máa ṣe pé bàbá mi so bóun ṣe rí yẹn lèmi náà gbọ́dọ̀ rí. Ah, rárá. So mo mọ kéwú lóòótọ́, Ọlọ́run fún mi ní nǹkan tí mo lè mọ̀ mọ̀, alhamdulillah.
Alhamdulillah rabbil alamin.
Àmọ́ kò lè dàbí, mi ò lè dàbí bàbá tó bí mi ẹ̀.
Allahu akbar.
Allahu akbar.
Kò sì sí ọmọ náà tó lè dàbí bàbá ẹ̀.
Allahu akbar.
Ẹ wo, Ọlọ́run jọ wá ó àìmọ̀ ni. Kò sí bọ́mọ ṣe lè jọ bàbá ẹ̀ tó, bó ṣe lè jọ tó máa ní ìmúmú ó jọ
Ó jọ bí ìmúmú.
Kalẹ̀ bí ìmúmú.
Bí ìmúmú. Wàláhì ìyàtọ̀ wà láàrin wọn.
Allahu akbar.
Níbi ojú báyìí ìyàtọ̀ wà, níbi bíníyà báyìí ìyàtọ̀ wà.
Allah.
Ìyàtọ̀ máa wà, yóò jọ o, Ìbejì wọ́n máa ń jọra wọn, àmọ́ wọ́n yàtọ̀tọ̀.
Allahu Akbar.
So bọ́n ṣe yà lọ́tọ̀ọ̀tọ̀ yẹn, bẹ́ẹ̀ ni kádàrá yẹn máa ló máa máa.
Allahu Akbar.
So bala qadirina ala an nusawwiya banana.
La ilaha illallah.
Ọlọ́run lágbára kó ṣe gbogbo ẹ̀ dọ́gbadọ́gba, kó ṣe wá bákan náà, ara kò ní ṣe wá bẹ́ẹ̀. So ẹ̀kọ́ pọ̀ lórí.
Akramakumullah. Èyí tẹ́ ń tún ṣe fún wa yìí náà, ẹ̀kọ́ ní tún jẹ́ fáwa náà. Ládùúgbò gbogbo ń tẹ́ ṣe yìí, Ọlọ́run tún jẹ́ kẹ́ ẹ ṣe àlékún sí albarka ọlá nàbì pẹ̀lú ẹ̀mí gígùn. Almuhaddis.
Ọlọ́gbọ́n kí wọ́n bàbá àbúrò lọ́kẹ́sì. Bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, ìgbà tí wọ́n bẹ láyé, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ kéwì yìí nípìnlẹ̀, táàsì gbọ́ nínú ìtàn pé wọ́n jọ bẹ̀rẹ̀ pẹ̀lú Lárúbáwá kan. Bó ni wọ́n ti rí kéwù fi láàmú kéwù wọn yẹn lẹ́nu, wọ́n lo kéwù wọn yẹn lójú wọn. Àwọn tó jẹ́ jánìbù nọ́zọ́rí àti gbọ́ǹpa rẹ̀ dáadáa, bí wọ́n ti ń kọ́ wọn, bí wọ́n ti bẹ̀rẹ̀ kéwù, àwọn tíra tí wọ́n lò, bí bàbá ti ń ṣe. Wọ́n tó kan jánìbù tẹ̀tìwíkí. Ǹjẹ́ ẹni rápẹrẹ méjì àbẹ́yọ̀ kan fún wa sà, gẹ́gẹ́ bí àwọn táwọn ìjọba kí ó táwọn gbọ́ ìtàn yìí lẹ́nu yín, ibi táwọn ọmọ kí ó ṣe Ádámù ti lo kéwù yẹn, táwọn àfáà ayé sì wà ń bẹ̀, àwọn ará àta, bóyá ṣe ká Ádámù ṣe òde kan ni, bóyá wọ́n ṣe nǹkan kan ni, tí bàbá ní káwá lo kéwù yẹn kí n rí, wọ́n sì lò lójú àwọn àfáà ayé, àwọn àfáà ará àta, wọ́n rí pé á n ti ń jẹ́ kéwù nílẹ̀ yìí náà ní jẹ́ kéwù Sáúdí, ní jẹ́ kéwù Mọ́sàrì. Anakumullah.
Ó gbé wa jìnnà. Bàbá ní tó pọ̀.
Allahu Akbar.
Nígbà tí bàbá ń kọ́ àwọn èèyàn tó ń kọ́ àwọn ọmọ kíw,
Akramakumullah.
Lárúbáwò sí níbí lálàkọ́kọ́, wọ́n gba àwọn bíi tí wọ́n ṣe Yorùbá, but wọ́n dúró pẹ́. So àwọn tó kọ́kọ́ jáde 1955, bàbá lọ pé àwọn Lárúbáwá tí wọ́n wà ní ẹ́mbásì àti àwọn Lárúbáwá míì tí wọ́n tó ń ṣiṣẹ́ bí Lárúbáwá Súríà, àwọn Syrians, àwọn Lebanese tó jẹ́ Lárúbáwá. Àwọn yẹn ni bàbá ní kán ṣèdánwò fún wọn.
Allahu Akbar.
Àwọn Mumtahinul Khariji,
La ilaha illallah.
external examiner.
Examiner.
So àwọn wọn, nǹkan tí mo kọ́ wọn ní, nǹkan tí mo kọ́ wọn ní, ṣó yé wọn?
Ẹ̀yin ni ẹ dán wọn wò.
Ẹ̀yin ni ẹ dán wọn wò.
Pé kó bá jẹ́ ń pè mí tí mo kọ́ wọn náà ni mo tún béèrè lọ́wọ́ wọn.
Rárá.
Allahu Akbar.
So wọ́n dẹ̀ ṣe
Àgbó ìrì.
fún àwọn Sheikh Raji, wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn.
Allahu Akbar.
Àwọn tó tún tẹ̀lé wọn lẹ́yìn, àwọn tó tún tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn. So ìyẹn bẹ́ẹ̀. So ìgbà tí ó sí àwọn yẹn mọ́, tí wọ́n rẹ́ pé wọ́n ǹjẹ́ wọ́n wà, wọ́n lo Lárúbáwá, wọ́n lo èdè yìí àbí kéwù yìí lójú wọn, lójú àwọn èèyàn níta. Àwọn kọ́nà ní pé ẹ dìímú wípé manhaj tí bàbá fẹ́ ṣe àbí tí bàbá gbé kalẹ̀, almaziju bayna almanhaj alqadim walmanhaj alhadis.
Akramakumullah.
Bàbá lo old syllabus táwọn àáfàá máa fi ń kéwú jọ̀hún nígbà tí ò tí sírú à ń kéwú lórí tébù à ń ṣe pẹ̀lú manhaju tòde ẹ̀sìn.
Wọ́n bẹ̀rẹ̀, wọ́n lò wọ́n da méjèèjì papọ̀, òun náà fi bẹ̀rẹ̀. That's why tí wọ́n ń kọ́ mọ̀ kọ́ mọ̀. Níbo lẹ ti ń kọ́, níbo náà ti ń kọ́ ní ìsìn? That's why tí wọ́n ń kọ́ Bundired. Níbo lẹ ti ń kọ́ ní ìsìn? That's why tí wọ́n ń kọ́ Lámíà.
Lámíà.
So àwọn wọ̀nyí lọ́dọ̀ àfáà kọ̀ọ̀kan, Ọlọ́run ló mọ iye ọdún tí ó fi kọ́, but àwọn dà papọ̀, wọ́n dẹ̀ gbé mọ́nájú yẹn kalẹ̀ yìí pé láàrin ọdún 4 ọ̀pọ̀lọpọ̀ wọn. So ọmọ mọ́rkàsì tó bá jáde, tó bá tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí fa mọ́díù níta, àwọn àfáà yẹn wọ́n máa wò ní pé ah, níbo lélẹ̀, níbo lélẹ̀, ẹ̀hẹ́n, níbo lélẹ̀ ti kéwú, níbo lélẹ̀ ti kéwú, níbo lélẹ̀ ti kéwú.
Tí wọ́n rí tí Allahu Akbar.
So gbogbo yẹn tàjíìzù ló ń jẹ́ fún àwọn tí wọ́n bá ń wájú.
Allahu Akbar.
Yóò ló lọ lé kí ó náà
Níjọ́ ló tó ti yá mọ́ tó báyìí. So Ó dẹ̀ ẹ̀hẹ́n.
Ó sì ń tú.
Allahu Akbar.
Ó jẹ́ lẹ́ẹ̀kejì.
Akramakumullah.
Láì ní fọ̀rọ̀gùn, èyí tó ṣojú wa dáadáa, ó ṣayé wa, àwọn àfáàsúlẹ̀ lè máa jẹ́rìí. Ìgbà tí Shehu Lazari wá, Jad al-Haq, Ali Jad al-Haq, nínú ọgbà Markaz bí wọ́n ti ṣe reception fún. Sheikh Zuglul
Radiyallahu ta'ala anhu.
Rahimahullah, òun ni Rọ̀ísù Nìkọ́bà. Sheikh Raji,
Allah hayatahu.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́, òun ni àkọ́kọ́ ọmọ kíwú tó jáde. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn yìí wọ́n wá ń rẹpírẹsẹ́ǹtì ọmọ Markaz lójú Sheikh Lazari.
Allahu Akbar.
So Sheikh Zoglol, Markaz ló ti ké gbogbo nǹkan tó ké lọ́dún 4, kò láàfà wájú, kò láàfà lẹ́yìn.
Allahu Akbar.
Mẹ́tàlù kan nìyẹn.
Allahu Akbar. Ó sì jáde ságbáyé.
Ó jáde síwájú Sheikh Lazari bẹ́ẹ̀ ìpè wa minna man takharraja fil markaz fi hadha al markaz
هذا المركز ولم يواصل تعليمه لا في الداخل ولا في الخارج، بل مكث على تعليمه من الإيلوري وبدأ في عملية الدعوية، ومثلي وأنا كمثله وأنا نموذج من هذه من هؤلاء.
walam yuwasil Ó ṣe tó bá mi kà á.
Tó jẹ́ násù bàbá Zuglul
Tó jẹ́ násù Sheikh Zuglul fúnra ẹ̀ ní pé
La fil kharij wala fid dakhil.
Òun ò kẹ́kọ̀ọ́ níta, òun ò kẹ́kọ̀ọ́ nínú ilé tó yàtọ̀ sí nǹkan tó ń ké mọ́rkàzì.
Rahimahullah.
So ìkànnì inú wọn wà tó wá sọ́lá dìrásà ẹ̀, inú wọn ni Sheikh Raji Suleiman, inú wọn dàkátìrà wà lé ní inú wọn parafisa wà. So àwọn tó wá sálà dìrásà wọn ni, àwọn tí ò wá sálà ẹ wọ́n sì ṣẹ́kù níbi àmọ́ Lárúbáwò lè sọ pé kí láwọn eléyìí ń wí.
Wọ́n ń sọ ó sì ń yé Lárúbáwá lẹ́ẹ̀kan náà Ó yàtọ̀ sí tí Lárúbáwá sọ pé bí ó lè
Wọ́n ń sọ dáadáa. Kẹ́lìm zeyin nurse.
Wọ́n bí ó lè.
Wọ́n yóò kẹ́lìm zeyin nurse.
Allahu Akbar.
So eléyìí Ó jẹ́
Akramakumullah.
Namuzaj Tó mú naam ṣé mi wà.
Allahu Akbar.
Ọlọ́run kó jẹ́ kí a rí pẹ́ tábà wo tí àwọn SARS Habibu tí wọ́n bá ka àfáà kí òun nísìn, á rí pé lárúbá yẹn ò nídìí kan béèrè pé ṣé lárúbá ń gbọ́ yín jọ, torí wọ́n ń kà lórí àgán gbọ́ yín láì sọmọ lárúbáwá, kò sí ní nǹkan kan tó rújú ń bẹ̀. Ìbéèrè náà ke jìsà, Ọlọ́run kó jẹ́ kí a rí yín pẹ́. Bóòlù àwọn lárúbáwá tí wọ́n gbé wá, ọ̀pọ̀lọpọ̀ lè kí ó nísìn tí mo bá àwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń ṣàlàyé pé wọ́n ń gbé lárúbáwá lóòótọ́, but àwọn ọmọdé kíláàsì sàlẹ̀wí kí wọ́n tó máa gbọ́ lárúbáwá yé, kí lárúbáwá náà tó máa gbọ́ wọn yé látọwọ́ ìpìlẹ̀ wọn yẹn. Lárúbáwá mọ̀ kọ́ wọn kíláàsì wọn yẹn nìkan tọ́lọ́ bá ní kórìí tí Ọyọ sókè, òun ní ọmọ tún tí lárúbáwá bá ń sọ fún wọn, communication yẹn ò ní dán. Bóòlù àwọn tí ṣèkà Ádámù gbé wá lárúbáwá nípìlẹ̀ wọn tó sì jẹ́ rọ́bíà ni wọ́n jáde ńgbà wọn lákọ̀ọ́kọ́ gbà yẹn, kí ni wọ́n bá pàdé? Wọ́n ń gbọ́ lárúbáwá yé, lárúbáwá ń gbọ́ wọn yé ni. Bóò ni wọ́n ṣe ní tààmù àti tàfáwùlù pẹ̀lú ara wọn sà? Àánàkùnrin
Ta'alimu lugha li ghayri an-natiqina biha. Bàbá ló ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n tẹ́ tíra tá ń lò tẹ́lómi àní àtíra oná ń lò Markaz, tíra pẹlẹbẹ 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 yẹn, òróǹro nǹkan ló wà nú ẹ̀, òróǹro tíra ńláńlá ló wà nú ẹ̀.
Wọ́n ti inú ẹyin inú mọ̀.
Tinú ẹyin inú mọ̀.
Mùdùmúdù.
So mùdùmùdù ẹ̀.
Bàbá ò sì tún ní ṣàbòsí, wọ́n sọ pé lágbájá báyìí ló sọ, ìwọ náà lọ wà. Wọ́n dárúkọ àfáà yẹn débi pé èèyàn ó fi najú tó ta ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tó bá ń dàgbà nìyẹn, tó bá ń pẹ́, tó bá ń ṣe mùtọ́lá Kíní òun náà màmá, but ní kékeré wọ́n ń sun, wọ́n ń fún òróró ni.
Akramakumullah. Bẹ́ẹ̀. Bí juice.
Juice, wọ́n ń fún òróró kéwù yẹn òun ni. So ẹ fífún òróró kò ní ìdí kan máa sọ wípé lágbájá báyìí ló sọ báyìí, torí pé o ti fún òróró yẹn.
Akramakumullah.
So ìyàtọ̀ tó wà ń bẹ ni.
Kí Ọlọ́run kí ó jẹ́ ká rí bàbá àgbàlá igi pẹ́.
Àmín.
Ẹ̀yin náà lẹ ti jẹ́ ká mọ̀ pé bàbá Mọ̀lánà Sheikh Adam kéwú ni wọ́n tẹ̀yìn ò lè ké tán, ìwà sí ni wọ́n tẹ̀yìn ò lè wù tán. Ibi tẹ́mi fẹ́ jẹ́ ká tún lọ lábẹ́ Tanmiyatul Maharat, mo ti mọ̀ pé tá a bá tún sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yóò tún kẹ̀. Àmọ́ tí bàbá bá káwọn ọmọ yìí tán, sí bàbá máa ń dà wọ́n lẹ́yìn pé ẹ máa ṣayé yín lọ ni, àbí bàbá ó tún wá ohun tí wọ́n ọ̀nà ibi tí wọ́n fi lè dèèyàn àbí tí wọ́n máa jẹ, sí bàbá máa ń ṣe bẹ́ẹ̀?
Méjì ni. Èyí tí wọ́n lè dá dúró bẹ́ẹ̀ ó wà.
Akramakumullah.
Èyí tí wọ́n lè dá dúró bẹ́ẹ̀ ó wà. So lára bẹ́ẹ̀, èyí tí wọ́n tọ́ka sí pé ó yá, ìwọ lọ bí báyìí.
Wọ́n ní ìdí àfáà ń bẹ́ẹ̀.
Lọ lọ lọ, àbí ìwọ lọ kọ́ ẹni báyìí.
Allah akbar.
Ó wà.
Akramakumullah.
A rí bẹ́ẹ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Ìbàdàn.
Akramakumullah.
Kí n mú alápèjúwe tí gbogbo wa lè mọ̀, tẹ́ni tí ń bá dẹ̀ wí tí ó ta lè bí. Lápèjúwe, Sheikh Nakojú nìbàdàn, àáfàá ni, àáfàá ni.
Akramakumullah.
Ó sì jẹ́ ìmáàmù nìbàdàn. Bàbá wa ó nídìí àáfàá, yàtọ̀ só tún jẹ́ àáfàá. Bàbá wa rán àáfàá Èrùbú.
Allah akbar.
Àáfàá ó mọ̀rọ̀ Èrùbú.
Akramakumullah.
Ìwọ lọ Ìbàdàn.
Akramakumullah.
Wà ń Ìbàdàn, máa jẹ́ àáfàá, kó ṣàáfàá fún Nakojú.
Àpèjúwe nìyẹn.
Akramakumullah.
Wọ́n ṣe wà ń bẹ̀rẹ̀ náà kojú jẹ ìmáàmù, ọ sì ti ṣaláìsí, Ọlọ́run kó fọ̀run kẹwọn. Àpèjúwe ni mo mú wá yẹn.
Kí Ọlọ́run kí ó ṣe àlékún kẹ́ fún bàbá Mọ̀lánà Sheikh Adam. Wọ́n tú wálẹ̀ gan níbi gbogbo nǹkan. Àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ wípé kò yẹ ṣe àbálíkẹ́líbù, àbálíkọ́líbì ni, àbálíkọ́líbù nítorí ẹlòmíì kéwú ó dàrú mọ́ lọ́wọ́ kí bàbá Sheikh Adam tó dé. Bàbá wa dé, wọ́n tàn mọ́lẹ̀ sí kéwú yìí. Ìmọ́lẹ̀ náà ni òkú yìí. Kọ́nà wọlé aráàfin kọ̀ọ̀kan tá à ń pè nínú ọgbà yìí lójoojúmọ́, àyè tí wọ́n ń pè láyé, àlékún kẹ́ kọ́nà kó máa ṣe bàbá Mọ̀lánà Sheikh Adam. Bisimilahi kúlú wa bàbá Mọ̀lánà Mudirul Markaz, Ọlọ́run ó jẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ó dá wa lójú pé tẹ́ ẹ̀ bá tí ì lọ báyìí, mímọ̀ wa ó máa dàgbà sí. Ọlọ́run wàá wo gbogbo àwọn ọmọ kéékèèké tá àti ìjálẹ̀nu ọmọ yìí, wọlá gbogbo àwọn ọmọ kéékèèké yàtàwọn àgbàlagbà. Bàbá Mudirul Markaz, kọ́nà kó jẹ́ ṣípẹ́ ká lè kẹ́kọ̀ọ́ ìpẹ́pẹ́pẹ́. Laqad ja'akum li ilaf qad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahr wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لا أنت الإمام تقود الأنام بتوعية الدين داب